Fún àánú tó pọ̀ bí yanrìn tí mo ń gbà lójúmọ́. Látọ̀dọ̀ Jésù Olúwa, kí lèmi yóò fi fún? Kí ni mo fi fún Olúwa láti inú ọkàn mi? Ẹ̀ṣẹ̀ tí bá gbogbo rẹ̀ jẹ́ kò tilẹ̀ já mọ́ nǹkan. Èyí lòun tèmi yóò ṣe fóun tó ṣe fún mi. Èmo mú àgọ́ ìgbàlà, n ó ké pe Ọlọ́run. Èyí lọpẹ́ tí mo lè dá, èmi yóò ṣí ààrẹ. Èmo máa sọ̀rọ̀ ẹ̀bùn rẹ̀, n ó sì máa béèrè sí i. Èmi kò lè sìn ọ́ bó ti tọ́, kọ́ ní iṣẹ́ kan tó pé. Ṣùgbọ́n èmo ṣògo yìí pé gbèsè